Aláṣẹ là ìyá mi, Àbẹ̀ní aláṣẹ làmọ́ fẹ́ gbé mi rèlú owó. Àbẹ̀ní aláṣẹ là ìyá mi, Àbẹ̀ní aláṣẹ làmọ́ fẹ́ gbé mi rèlú owó. Mo fẹ́ gbé mi rèlú Àbẹ̀ní aláṣẹ là. Ìyá mi, Àbẹ̀ní aláṣẹ làmọ́ fẹ́ gbé mi rèlú owó. Mo fẹ́ gbé mi rèlú Àbẹ̀ní aláṣẹ là. Ìyá mi, Àbẹ̀ní aláṣẹ làmọ́ fẹ́ gbé mi rèlú owó. Mo fẹ́ gbé mi rèlú.
Tọ́ mo ní mo wọlé, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́, mo dé wàràwàrà bí eji òwúrọ̀, mo dé wàràwéré bí eji ìyálẹ̀ta.
Ẹ mọ gbogbo ẹgbẹ́ tí mo.
Mo wọlé, mo júbà lónìí o.
Àlàyé mi tẹ̀ mo fẹ́ mi aṣọ.
Nítorí pé kí ni bẹ́rin bá jí, erin á fìbà fólú igbó.
Ìlàdégé tó. Àyẹ̀wò mi.
Ìrìn ẹfọ̀n jí fìbà fólú ọ̀dàn.
Ọmọ tí
Bágbọ̀nrín bá jí á fìbà fólú òkìtì yanranyanran nínú oko.
Kò jẹ̀bi ẹ̀jẹ̀ àfúrà.
Ìjọ tẹ̀rín jí tó kọ̀ tí ò kólú igbó, Níṣẹ́ ló fara káásá o.
Bábí ọ̀jẹ̀.
Ẹ̀fọ́n kọ̀ kò kólú ọ̀dàn.
Jẹ̀gẹ̀ o.
Ọ̀yọ̀yọ̀yọ̀ ọgbàgbé kò kólú ọ̀dàn, níṣẹ́ ló fara káásá.
Ẹni tẹ́.
Lọ́jọ́ tágbọ̀nrín jí tí ó yọ̀yọ̀yọ̀ tí ò kólú òkìtì, ó fara káásá ni.
Àtàlọ́.
Ǹjẹ́ mo ní mo kó nílé lónìí o.
Òjò pọ̀ jẹ. Bọ́ bá pa.
Mo kí gbogbo àlejò, mo kí gbogbo ọmọdé inú ilé, mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà.
Ẹni àwí fún wọn fẹ́ bí wọ́n fẹ́ ká jọ wọn ò kì í máa bẹ́.
Mo rò ń tólú ará àgbàdà bí ojú ọya.
Mọ̀ ká kẹ́ wọn lẹ́sùn lọ.
Ètèkètìrán afíjú ìmọ́lẹ̀ tí ń fàtẹ́wọ́ ṣèkúra.
Wọ́n fún àtúrọ́ta. Oní
Ìwọ ń ifá la torí ẹni yóò sún ọ̀sẹ̀.
Ìmọ̀wé lọ́lọ́gbọ́.
Bàbá dúdú arósọ kándú ẹsẹ̀ rẹ̀ gírẹ́gí.
Wọ́n lọ́yẹ̀ wọn lálẹ́.
Ifá dákun jẹ́ ń tún là jẹ́ ń tún lówó lọ́wọ́ lónìí. Ìrì ajé ilé olókun.
Ìmọ̀wé lọ́lọ́.
Tilé ọlọ́sà.
Lọ́yẹ̀ wọn.
Tìlà oòrùn tìwọ̀ oòrùn. Tọ̀tún ìbíni àti tòsì ìjámọ̀.
Ẹni mọ̀wé lọ́lọ́.
Àníkọ́ jẹ́ tèmi lónìí nítorí kíni Ọ̀rúnmìlà. Ó ní tó bá ṣe bí ìṣe tòun ní. Ẹfun ló ní ká ẹ fún mi níre lénìí.
Ìṣòwò lọ́yẹ̀ wọn lálẹ́.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ló ní kí n ríre tèmi ó gbà. Ẹ rí
Ẹ dúró.
Eku ẹ̀dá ló ní ẹ̀ mọ́ ẹ̀dá tèmi sí rere.
Ẹ gbọ́, mo kiri títí ojú mi dá, ọmọ Fákóredé, mo dé kó mo dókun mo ti lọ ságúrege. Òkìkí eré.
Ẹ wo ẹ kú ojúmọ́ nílẹ̀ káàárọ̀ òjíire. Mo yí ká ọ̀tún, mo yí tòsì fọ́lọ́ Elédùmarè, ọba tó dá ayé, ọba tó ṣẹ̀dá ọ̀run.
Mo bá sọ̀kọ̀ láàbùrú ìwọ̀n bá kọ́yà fàjẹbí. Àròyé.
Bí mo ti ṣe ń wọlé báyìí lọ́wọ́lọ́wọ́, mo sì bá pẹ́ tí ọwọ́ mo wá ń júbà pẹ̀tẹ́ ẹsẹ̀, mo sì bá tẹ́lẹsẹ̀ léètí ọ̀run tẹ́ ẹ dójúgun.
Orí pípé. Mo ti dé lórin ló.
Mo sì bẹ̀yìn àgbàlagbà tọ́lé Elédùmarè tó kólé ayé lé lọ́wọ́, ẹ dákun ẹ jẹ́ n rí tèmi ṣe, mo fìrù yọ̀yín, mo fìrù yọ̀yín, mo fìrù yọ̀yín.
Kọ́. Ngbà tẹ́rẹ̀ wá wúlò ni wọ́n fi gbé mọ́tò wá mi wá.
Ẹni tó jẹ́ ẹ máa gbọ́ mi kètèkètè bá MC Ban ni. Àjẹ́ ẹ̀nà máikrófóònù.
Ni wọ́n fi gbé mọ́tò ǹgbà tẹ́rẹ̀ wá wúlò.
Lónìí níbo là ń lọ lónìí? Iṣẹ́ pọ̀ tá a ṣe, ọ̀nà pọ̀ tá a yà.
Ni wọ́n fi gbé.
Èmi ọmọ yín náà ni mojúbà lónìí, ẹ jẹ́ kí bàmí ọmọ ṣe ẹ̀kọ́ àmójúbà, ẹ̀kọ́ àmójúbà mi lórí ètò Tìmọ̀ Tòye lọ́sàn-án yìí.
Níbikíbi mo ń yà sí Adégé.
Bámidélé oko.
Àyìnlá eré.
Ọmọ Ìgbò tí máa ń rún Yorùbá lẹ́nu.
Mo ń yà sí.
Èmi kọ́ ọ àgbèdè bá mi mọ́ lẹ́nu ọlọ́mọdé dáhùn.
Eré mi dò. Àyìnlá eré mi dòkun níbi
Ẹ wo orí wo bí wò mí, orí wo bí ire kọ́ gbé mi síjàre, ẹsẹ̀ wo bí ire kọ́ gbé mi yà. Mo ká láṣẹ àtolùdarí ìkànnì o.
Níbikíbi mo ń Àyìnlá eré.
Olówó orí mi jáde sọlá Àjíbọ́lá mọ̀mọ́, mo kí yín, ọlọ́njẹ́ ọmọ ju yín ṣe. Ọmọ bàbá Adélakùn.
Ẹ dúró ná gbogbo ẹgbẹ́.
Gbogbo inú ilé pátá mo kí láì dẹ́nì kankan sí o.
Ìṣiré.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ láṣẹ Ọlọ́run Elédùmarè.
Mi tẹ̀mí.
Ǹjẹ́ Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Inspiration 100.5 FM.
Rin. Ènìyàn ẹ má.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàá mi tẹ́ ẹ ti ń dúró dè mí lórí ètò Tìmọ̀tòye pé kí la tún mú wá lónìí.
Kẹ́kùn ó dúró, ǹjẹ́ yóò ṣe é ṣe ẹ̀yin alára wa? Mo fẹ́ ìbéèrè.
Nílẹ̀ káàárọ̀ òjìrè. Abala àkọ́kọ́ mọ́gùn léhùn.
Kájá ó dúró.
Ah, lónìí.
Ó dúró.
Ẹ kàn jẹ́ ń sáré ṣe, ẹ jẹ́ ń pìyàmọ̀ yànnà náà nǹkan eléyìí kékeré láàárín òun, nítorí pé n tá a sọ lórí ètò níjẹ́jọ́, nǹkan tó mọ̀ lágbára ni. Ìpè tí mo gbà lórí ọ̀rọ̀ ọ̀hún, ẹ ó sọ̀rọ̀ ojú kò sọ̀rọ̀ ojú, ó lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta.
Ìfèsì ọ̀rọ̀.
Ìpè pọ̀ lórí rẹ̀ débi pé Mo wá ronú sí i, mo mọ̀ pé èèyàn gbọ́dọ̀ rẹ́ nǹkan lórí gan ká kúkú mú un láti ẹsẹ̀ kúkú.
tó ẹkùn tó. Olójú tẹ́ẹ̀rí yẹn ìyọnu ló ń bá kiri.
Ká lè bá a píyàmọ́ yànnà náà rẹ̀, nítorí pé Ọlọ́run dákun mọ́ gbòdì ọ̀sán, mọ́ gbòdì ọ̀sán lọ́wọ́ kó wá wa.
Tí màdómú dání ẹ̀ máa kẹ́ tí.
Ṣùgbọ́n ṣé kí n mọ́ fi tí mo fẹ́ kọ́kọ́ sọ lábala àkọ́kọ́ yìí, ẹ mọ́ jẹ́ ń fi dùn yín.
Méjèèjì pátápátá.
Mo fẹ́ rán ọ létí gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire ni.
Ìyẹn kété pé.
Kí n tó máa tẹ̀síwájú.
Gọ̀ǹgọ̀sùn díjú rẹ̀ láì fọ̀rọ̀gùn. Ngòyìn tí màdómú dání wọ́n bá tu sẹ́kùn lérí. Ẹkùn pé nǹkan yí sí mi lójú, nǹkan yí sí mi lójú, yàngbà yàngbà ń bímọ fún yàngbà yàngbà. Ìjàpá ń wọrí ẹkùn jẹ́ kúrẹ́kúrẹ́, ẹ̀rẹ́ bá ń wọrí ẹ̀rẹ́ jẹ́. Gbogbo ẹgbẹ́ tí mo ní níbi tó yọrí sí, tí wọ́n bá ń ṣàdúrà pọ́nrin ọlọ́run tó lé jù máa pa wá. Ń gbọ́. Nígbà tí o. Bàbá lókè máa jọ́rẹ̀. Ọlọ́run lẹ́jọ́ bá. Kọ́má padà. Rí mi jọ rí tí o, àmì. Ìfojú rí. Ọmọ ọlọ́rẹ̀. Kọ́má padà. Lábọ̀ ìfọ̀jọ́ rẹ̀. Èmi ẹ̀yìn à ń ṣeré òfé sun ọ̀lẹ́ àforin rántí orin. Èrì ìpín àti kókó tí wọ́n láwọn fẹ́ tẹ̀lú kan síwájú. Kẹfà láì fọ̀rọ̀ ìrùmọ̀ ìpẹ́ àwọn lẹ́ẹ̀ẹ́dẹ́ kọ́ wọ́n dé ní àbàwọ́n lọ́gbọ́n titan. Yàwàrà ìpínlẹ̀ lérí wa. Ẹni tí ọba jẹ́ ká ọlọ́. Àwọn tí wọ́n tọ́jọ́jọ́ gbọ́n bíi wípé sẹ́ni tí òrówó lè máa yá ìlò tí rówó yá. Ìjàpá bá sọ pé ẹ lọ́ọ́ bí kòkó. Nkòkó bá yájú sílẹ̀ ó wá. Nígbà tó dijọ́ kọkànlá láàyè.
Sórí nọ́mbà yìí, 07048001005.
Ìta gbangba mo fẹ́ kí n sọ. Àlàyé ni wọ́n ṣe mí ìjọrí ti yẹn. Èmi gbà pé kádàrá ló wà dé gé.
Àní mo ṣe kábíyèsí, mo kórí adé o.
Ẹ máa pẹ́ nìkan lọ́lẹ̀ mọ́ kádàrá lówó lọ́lẹ̀ mọ́ kádàrá.
Mo kí bá mi Olúbàdàn Tìlú Ìbàdàn.
Aráyé.
Bàbá kẹ́ ẹ pẹ́.
Kálọ̀lẹ̀ mọ́ kádàrá lọ́wọ́.
Kẹ́ ẹ lòpọ̀ ọba, kẹ́ ẹ lò pẹ́ kánrin kése.
Àpẹ́ ni.
Ọba Lẹ́kan Àlí Balógun tìlú Ìbàdàn.
Lọ́lẹ̀ mọ́ kádàrá.
Aláṣẹ kejì òrìṣà.
Àpẹ́ ni.
Ọlọ́run ò ní jó bàjẹ́ láṣẹ Ọlọ́run Elédùmarè.
Ìwé rí bá wa ṣe láyé gbogbo ẹgbẹ́ tí mo ní.
Ntọ́ mo padà sábàlẹ̀ lẹ́ẹ̀kejì ká lè bá a mọ̀ mú kinní ọ̀hún kó lè bá a yá.
Àkọsílẹ̀ ọmọ tá a ṣe ọ̀pọ̀ èèyàn kádàrá mi ò ní ìburú àyẹ̀wò mi ẹ̀ṣà mi ń gbọ́ ẹgbẹ́ bá mi ṣà mi ń gbọ́. Àyìnlá Adé.
Adé ni wọ́n máa dé nílẹ̀ káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá.
Mo rí. Pẹ̀lú.
Àwọn Haúsá bá bá fẹ́ yan ọba tiwọn, wọn máa wé láwàní.
Àròyé ni wọ́n.
Ló jẹ́ mọ́ kí gbogbo ọba aládéládé nílẹ̀ káàárọ̀ òjíire.
Àròyé ni wọ́n ṣe là. Àròyé ni wọ́n ṣe là pẹ̀lú tẹ́lọ̀ tí mo kọ́.
Bá mi Ọ̀ọ̀ni tilé Ifẹ̀.
Àròyé ni wọ́n.
Olúwo tìlú Ìwó.
Àròyé ni wọ́n ṣe là pẹ̀lú tẹ́lọ̀ tí mo kọ́.
Ah, bá mi Aláàfin Ọ̀yọ́ lọ́nkọ́ dẹlẹ̀ fẹ́ni re.
Àròyé ni wọ́n ṣe.
Àwùjalẹ̀ tìlú Ìjálẹ̀.
Pẹ̀lú.
Aláké tìlú Ẹ̀gbá.
Àròyé.
Olówu tìlú Òwu. Ṣàún tìlú Ògbómọ̀ṣọ́ ọlọ́nkọ́ yanba rere fún à ń bẹ̀.
Mọ̀túndà.
Tẹ́ bẹ́ẹ̀ tẹ́ kárí gbogbo ọba pátápátá, Ọ̀ràngún tilé Ìlá o.
Ṣẹ̀ǹgbá láì.
Mo délé bàá mi yóò bí mi lọ́mọ.
Délé orin.
Ẹlẹ́dàá mi má jẹ́ n fọwọ́ òsì júwèé lé bàá mi.
Adége tọ̀la ìfọ̀rọ̀gùn ẹ máa gbọ́ mátà tí.
Ṣùgbọ́n níjẹ́jọ́ à ń sọ̀rọ̀ nípa ojú. Gẹ́gẹ́ bí oore tọ́lọ́run ọba mi ṣe wá nílẹ̀ Oòduà tó ṣe fún wa wípé gbogbo tọ́lọ́run ọba mi dá ti dáadáa ti dáadáa kó lè bá a wúlò fẹ́mi àtiyín ni.
N ojú bá rí ọlẹ́ kápẹ́ ẹnu wọn sọ mo sì ti délé orin.
Àwa rí apẹ̀kẹ́lu bóyá ẹni tójú rẹ̀ ń wò bàlàbàlà ntọ́lọ́run ọba mi Elédùmarè tẹ́ jí kí wa tó lè máa lò tó lè máa lò aṣọ gbogbo eléhùn láyàjọ́ ìjẹ́jọ́ pẹ́ni tó bá wá fẹ́ ìtumọ̀ rẹ̀ àti àlàyé rẹ̀ dénúdénú kó pè wá lẹ́yìn ètò. Ìpè tí mo pè mọ̀ tí mo gbà mọ̀ lágbára láti jẹjọ ni mo ti ń gbà pé títí dàárọ̀ yìí lọ́rọ̀ lójúde. Ńlọgà tí a níbi ìṣe á ní ká kúkú pìyàmọ̀ yànnàná rẹ̀ ká ṣàlàyé nítorí pé ojú lọ bá ara ẹsẹ̀ bá bá rìnnà bọ́ bá ń gbọ́ mi níbi tó ti ń gbọ́ mi lọ́lọ́.
Gbogbo ilẹ̀ ọ̀jẹ̀já.
Ẹ jẹ́ jẹ́ àtọ́jú wa ṣe nítorí pé bí ojú bá kúrò lára ara gan di ó di lùkúdì ara dòfo. Ọlọ́run ọba mi má jẹ́ ká máa gbénú lébèrè tí ń ṣẹlẹ̀ ń ta. Ọlọ́run dákun má gbójú lọ́wọ́ èmi àti ẹ̀sà mi níbi tó ti ń gbọ́ mi lọ́lọ́ nítorí kíni ẹni bá nípèníjà ojú kò mọ́ ní tọmọ àgbàlagbà nìkan, kò mọ́ ní tọmọdé nìkan. Ayé ẹjọ́ ńlá ní àìyàn ti dàgbà ní ọjọ́ ogbólódé ní ṣe ń ṣe báwọn àìmọye mọ̀jẹ̀sí tí wọ́n wá bá mi bèbà táwọn òbí wọn kó lẹ́yìn, àìmọye ẹni tí ò tí ì tó bí ọmọ 30 ọdún sí máa 35 ọdún sógójì tí wọ́n wá bá a lálejò nílé iṣẹ́ yìí látàrí ọ̀rọ̀ lójúdé. Ọ̀gbọ́ bó ti ṣe à ń gbọ́ mi hùn ojú ò ní dì ọ́ o, àìsàn ò ní sí ọ bó bá tiẹ̀ ti wá jẹ́ pọ̀ ń kófìrí rẹ̀ bàbá tiẹ̀ wá rẹ́ni tí kìíní ń ṣe lọ́lọ́. Ọlọ́run kó dákun kó bá ń fún gbogbo alálàáfíà o. Kò sí ní tọ́lọ́run ọba mi ò lè ṣe. Ọlọ́run ọba mi ẹ̀ ń máa ṣe ń tó wù lásìkò tó bá fẹ́. Ọlọ́run dákun kó má fi á dára tí ọ̀sán, kó má fi á dára tí ọ̀dà. Ọ̀gbọ́n òwò ọmọ ìyá mi tó ń gbọ́ mi lọ́lọ́ nínú ilé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ odù tó bí ìwà ẹ̀yin wọn látẹ̀lẹ́wọ́ ẹni ìtàn ní jọ̀wọ́ ẹni báyìí la fi tún wẹ̀ ara ẹni ṣe tó tó ṣe bí òwe wa àgbàlagbà. Gbogbo ẹ̀yin bá mi, ẹ̀yin mọ́mì tẹ́ ń gbọ́ mi lọ́wọ́ nínú ilé lórí ọ̀rọ̀ ojú jẹ́ ń pìyàmọ̀ yànnàná rẹ̀ báyìí. Ẹ jẹ́ àṣetọ́jú ojú wa. Ẹ jẹ́ ká mọ̀ wọn ká kọ́kọ́ ṣe ní tí wọ́n ní olóyìnbó sọ wípé prevention is better than cure. Ìyí ò ní wípé tá a bá tiẹ̀ kọ́kọ́ ṣètọ́jú tá a pè ló bí nǹkan wò ṣe ní ṣẹlẹ̀ ọ̀yà ju kó jẹ́ pé kó ṣẹlẹ̀ tán káàtó a máa sáré kí bó ní ó ṣe kú òbó ní ó ṣe kú òbó là á ṣe ṣàlàáfíà ara lọ. Ìwọ tó lójú lára bó ti ṣe ń gbọ́ mi ń ṣọ́ra fún máa fi ọwọ́ gbojú níye ìgbà lóòrèkóòrè. Ojú ti ń yún ọ lọ ti bẹ̀rẹ̀ sí kọwọ́ bọ̀ lọ ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbó pùrùpùrùpùrù ẹ̀ látàrí pé kìnìún ọwọ́ wa mẹ́wẹ̀ẹ̀wá tọ́lọ́run ọba mi fún Ọlọ́run ò ní jó gé dànù. Ẹ̀ ọwọ́ yìí máa sábà ẹ̀ ìdọ̀tí máa sábà kó sọ́wọ́ wa.
Àfẹni tó bá ń jẹ́ pé ó kóra rẹ̀ níjàánu tí ń ṣèmọ́tótó lóòrèkóòrè. Látàrí bẹ́ẹ̀, ọwọ́ yóò ti dọ̀tí, yóò ti mú kó ẹ̀gbin, yóò ṣe pé oríṣiríṣi àrùn yóò lè fojú rí ńbẹ́ńbẹ́. Ọba ti kì í bojú báyìí, irú rẹ̀ ó lè ṣe sábàbí kojú ọmọ ọdún ni. Ìyíhun kọsẹ̀ lé ní jẹ́ mú mi bọ́ ọba wa fẹ́ ṣètọ́jú ojú ẹ̀ tó wò wípé ọwọ́ rẹ̀ ẹ̀ nítorí àwọn àrùn àìfojúrí táwọn eléèbó ń pè ní bacteria ẹ̀yìn tó jẹ́ wípé ọ̀ lè mójú rí wọn nírọ̀rùn, máa fọwọ́ rẹ lóòrèkóòrè. Tó o bá ti mọ̀ pé ọwọ́ rẹ ò lè ṣe kọ́mọ́ lọ sọ́nà ojú, máa fọwọ́ rẹ lóòrèkóòrè. Ọ̀gbọ́n mi bọ́ ti ń gbọ́ mi hùn báà náà lẹ́lẹ́kẹta tó tún mú dání, torí mi ò fẹ́ kójú rẹ̀ ó fọ́. Bẹ́ẹ̀mi náà ṣe ń sùn ní ìrèpójú mi ò ní fọ́ tọmọtọkọ tẹbí tará pátápátá porongodo. Ẹ̀yìn ojú wo ò ní relé díà o láṣẹ Ọlọ́run Elédùmarè. Ọba dáàbò bojú rẹ̀ látàrí wípé kọ́ ọmọ síjú sóòrùn. Ọ̀pọ̀ èèyàn bí bá ń jáde láàárọ̀ lọ́sàn-án tóòrùn ti mú gegegegege, ẹ̀ẹ́n kọ̀kọ̀gbà kan ní èrìn lóòrùn. Dákun, ọba máa lo ìbòrí eléyìí tó máa ń pè lábùradà kọ́ máa fi borí kó o lè fi ṣe gègé ẹ̀yinjú rẹ̀. Sọ ń gbọ́ mi báwọn? Ọlọ́run ò ní jí ó bàjẹ́ láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ já lọ rè gbé polówó ọjà náà, mò ń bọ̀. Ẹ má dìde kúrò ńbẹ̀ nítorí pé n ta gbé wá lónìí n tó lákàkì díẹ̀ ni.
Olúyọ̀lé City, Ìbàdàn àti dé. Check us out on 100.5 FM.
Ó tún ti dé Kàmí Ayọ̀. Oṣù ìdẹ̀ra, oṣù àwẹ̀, oṣù àforíjìn tún bá wa láyé. Inspiration Radio ló ń kí gbogbo wa bẹ́ẹ̀ sọ ní gbọ̀wọ́ ètò ibẹ̀ ní ẹgbẹ́ wa 100.5 ibẹ̀ ní ẹgbẹ́ sí. Ó tún ti dé Kàmí Ayọ̀. Oṣù ìdẹ̀ra, oṣù àwẹ̀, oṣù àforíjìn tún bá wa láyé. Inspiration Radio ló ń kí gbogbo wa bẹ́ẹ̀ sọ ní gbọ̀wọ́ ètò ibẹ̀ ní ẹgbẹ́ wa 100.5 ibẹ̀ ní ẹgbẹ́ sí. Bẹ́ẹ̀ sọ ní gbọ̀wọ́ ètò. Ẹ máa bọ̀ o. Inspiration ni ẹ lọ. Ẹ máa bọ̀. Rédíò mọ̀lẹ́bí nìbàdàn. Ẹ máa bọ̀. Tẹ̀síìrì lẹ bá fẹ́. Ẹ máa bọ̀. Bó ṣe dìde Músàárì. Ẹ máa bọ̀. Ìrun pípé ló bá wẹ̀yìn. Ẹ máa bọ̀. Owó tasọ̀rẹ́ lẹ ó san. Ẹ máa bọ̀. Ọlá akéwòmórí wọn dá o. Ẹ máa bọ̀. Sẹ́yìn náà bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò kan sí kejì ní Inspiration FM, àkọ́kọ́ rédíò mọ̀lẹ́bí, ẹ pè sí orí àwọn nọ́mbà yìí: 07032463347 tàbí 08138935202. Ramadan Kareem.
Kéré o, kéèkùlé ó gbọ́ kó sọ fún toko, káàdó gbọ́ kóró fún bẹ́ẹ̀, kí tolórí tẹlẹmù mẹ̀kúnnù tó ń tọ̀tọ̀ kúlúùlù kẹ́ ẹ mọ̀ tẹ́tí kẹ́ ẹ mọ̀ gbọ́ o. Kóńkó jábélé balẹ̀ ká àkànṣe ètò kẹ́ẹ̀tò kan eléyìí tí ó mọ̀ gbìjà àwọn mẹ̀kúnnù láwùjọ. Òjì àwọn alágbà àti ìfọ̀mọ́dún retí kan fẹ́ fọwọ́ lágbà olójú, àbí ìdílé tiẹ̀ ló kọ̀ tí ò tò, tí rúdurùdu tó ń ti aláǹgbé èso fẹ́ wọnú ògiri ìdílé yín eléyìí tó lanú lẹ̀. Ẹ wo, ẹ mọ́ dààmú jìnnà, ẹ mọ́ sòpò jìnnà mọ́, ẹ máa bọ̀ tààràtàrà sórí ètò Kóńkó Jábélé níbẹ̀ láti bá yín yanjú ẹ̀. Òjẹ́ ìdílé yín ló nílò àmójútó? Òjẹ́ àwọn alágbà kan ló gbálégbálẹ̀ lọ́wọ́ tiyín? Gbogbo ẹ̀ gbogbo ìpàdé dọ́jú Àbámẹ́ta Sátidé láti aago 2 ọ̀sán sí aago 4 ìrọ̀lẹ́. Níbẹ̀ lẹ́ẹ̀tì mọ́ pàdé Adékọ́lá Abdulkareem lórí ètò Kóńkó Jábélé. Kóńkó Jábélé, aláàánú mẹ̀kúnnù, olùgbèjà ará àdúgbò.
Ó di lamba pa fìbọn yẹ̀rì bí abájá lambọ lọ títí kórí ọ̀wẹ́ òní ó lè bá a pọ́n tá a sì làkàkà ká lè bá a tẹ́gbẹ́ tán gbà. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn. This is your fagilicious program on Inspiration 100.5 FM tí a pè ní Ní Fàájì Láwà. Orí ètò ilẹ̀ ti máa gbọ́ àwọn ọ̀rọ̀ tó dọ́ṣọ̀, àwàdà tó wetí gbọ́ àtorin àgbọ́dúnú lórí ìkànnì yìí ní gbogbo alẹ́ ọjọ́bọ̀ Thursday, bẹ̀rẹ̀ látagogo 9 alẹ́ títí dago 10 àṣálẹ́. Má jẹ́ wọ́n ròyìn ẹ̀ fún ọ, tọ̀sẹ̀ yìí ó máa wà fagilicious and boomba.
Bó bá ṣòwúrọ̀ máa ń gbọ́, bó bá ṣọ̀sán ni máa ń gbọ́, bó tún wá ṣalẹ́ ni máa ń gbọ́ Inspiration FM bàbá ni. Àwọn ètò ọlọ́kan òjọ̀kan.
Ìròyìn tó jẹ́ tí ń gbèsè, Inspiration FM ní bàbá ìbẹ̀lẹ̀ ó ti gbádùn rẹ̀ o. Bó ṣòwúrọ̀ máa ń gbọ́, bó ṣọ̀sán ni máa gbọ́, bó tún wá ṣalẹ́ ni máa gbọ́, Inspiration FM bàbá ni.
Inspiration 100.5 FM, rédíò àkọ́kọ́ fún gbogbo ẹbí.
07048001005.
Ta ni ó lọ́jà?
Ẹ pè wá wọlé. Látàrí nǹkan tá à ń bá lọ, akínyìn kábọ̀ padà sórí ètò Tìmọ̀tòyè látẹnu Adébọ́lá Adéọlá àrà nínú èdè. Wò ó, ẹ jẹ́ ká jìnnà sóòrùn. Ìwọ tó ń ṣiṣẹ́ wẹ́dà, iṣẹ́ jórinjórin, àbí tó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe máa kọ̀ mọ̀ kọ̀ mọ̀ kọ̀ mọ̀, eléyìí táwọn olóyìnbó ń pè ní UV rays, dákun torí Ọlọ́run, máa jìnnà sí tàbí kọ́ máa lo àwọ̀ ojú, àwọ̀ ojú yìí ń tán pè ní gíláàsì sunshade, kọ́ máa bo ẹyin ojú rẹ, kọ́ máa bá lé àbúrú àrùn, kọ́ máa lè jìnnà sí ọ, kọ́ máa jẹ́ wípé yóò tètè rẹ ojú kó tó di wípé ọlọ́jọ́ ọjọ́ gan wà dògbò mọ́ni lórí ojú wa kò ní relé díà. Alákọ̀ọ́kọ́ tójú ẹni fi máa wò dáadáa, tí fi máa rí kedere, tá à ní ṣe ṣàgbákò ojú ń dunni. Àti sọ mẹ́ta mẹ́rin rèé. Ẹ máa mu omi dáadáa, gbogbo ń tà ń pè ní bí omi bí omi, èmi ni wọ́n máa mọ̀ ògógóró, máa mú dáadáa, ọ lè máa jèso lóòrèkóòrè. Máa jẹ oúnjẹ eléyìí tó jẹ́ wípé ń sara lókun, oúnjẹ tó péye. Kìí ṣe dandan ni ká lówó tí ẹ̀mí tí ẹ̀mí ká tó máa jẹ balance diet yìí. Oúnjẹ tó pé tó mú gbá, bóyá ọ̀ tiẹ̀ ní kinní lọ́wọ́, ọ̀dẹ̀rà mú ẹ̀bà, ọ̀sá ẹ̀bà, ọ̀mẹ́wẹ́dú, ọ̀fìrú sí i, ọjọ́bẹ̀ tó dáa. Bọ́ bá ṣe pé omi ọbẹ̀ rẹ, ọ̀dẹ̀rà rẹ já fi sí i, ayé rẹ ti da ẹja bọ́ọ̀lì ra láràn, ra sáwọ́ àbẹ́ sírẹ́sì, àbí kò tẹ́ fẹ́ já sí i kọ́ kí bọ́nú rẹ̀ tó ń gbọ́ mi báwọn. Ẹ jọ̀ọ́, ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, pàápàá ẹ̀yin tẹ́ ẹ máa ń sábà sọ wípé kàbùn yín lówó, kàbùn yín lówó lórí ètò. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o. Àṣírí gbogbo wo ní tú, àmẹ́tò là ń ṣe ń bì í. Ọlọ́run dákun, má jà wá ń tàn mọ́. Ọ̀rí mo wá fẹ́ ṣàlàyé kinní kan kí n tó di pé mi máa lọ, mi máa kúrò lórí afẹ́fẹ́ báyìí. Tó o bá lè máa lo kinní kan, wọ́n máa ń pè é ní ìgbésẹ̀ sísẹ̀ntẹ̀lé 2020 ni wọ́n máa ń pè é. Àwọn eléèbó wọn ní observe the 2020 rule fún ojú tiẹ̀. Alákọ̀ọ́kọ́ ni wípé gbogbo nǹkan ọba ń wò mọ́, gbójú ẹ̀ kúrò ń bẹ̀ láàrin 20 ìṣẹ́jú, 20 ìṣẹ́jú síra wọn. Bó bá jẹ́ pé wọ́n tó ń ṣiṣẹ́ kọ̀ǹpútà tẹ́pọ̀ ọ̀rànjú mọ́ ni wọ́n ọmọ ṣiṣẹ́ látàárọ̀, dákun ṣọ́ra fún un nítorí ẹ máa pojú lára. Máa gbójú kúrò ń bẹ̀, kọ́ wa máa wo nǹkan tó jìnnà sí ọ bíi ẹsẹ̀ bàtà bíi 20 tó jìnnà sí ọ, máa wò sáà, kọ́ máa ṣojú ẹ̀, lè máa ṣẹ́jú ẹ̀ léra wọn léra wọn léra wọn báyìí bí ẹ̀rẹ̀ 20 nítorí pé ojú wo ò gbọ́dọ̀ gbẹ. Omi bíi àwọn ìmọ̀bẹ́lẹ̀ èbó tí máa ń pè é, àmọ́ tí Ọlọ́run ọba mi fi dáàbò bojú wa kò gbọ́dọ̀ gbẹ ń látàrí pa aranjúmọ́ nǹkan kan, àṣíjú súná àti jísòrùn àbọ̀ ń wo kọ̀ǹpútà lọ́pọ̀lọpọ̀ gbà. Ó lè dìde níbi tó ti jókòó sí ọ̀run pé ó ti jókòó pẹ́, ó ti wòran wòran ń bẹ̀, ó ti ṣe sà iṣẹ́ tó ti ṣe látàárọ̀, ó sàrànjúmọ́ wéun ni kọ̀yà lákọ̀wé lẹ̀ kò yòjú sí ìjọba lẹ̀ tẹ́sà mọ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Dìde ẹ̀ nǹkan ọ̀dẹ́ra nasẹ̀ rẹ bí 20 ìṣẹ́jú kó rìn lọ láàrin bẹ́ẹ̀, ọ̀ṣẹ́jú rẹ yóò sinmi, yóò relax. Wò ó pọ̀ ń bẹ̀, àmọ́ gbogbo ẹ̀yin eléyìí sì ń pè wá fún ìtọ́jú ẹ pé bóyá ká ṣàlàyé fún yín kí lọ́lọ́run ọba mi ṣe fún wa nílẹ̀ káàárọ̀ òjìrè tá a lè fi ṣètọ́jú ojú, kò sí wàhálà ń bẹ̀, sì tún lè mọ̀ pè wá lẹ́yìn ètò àbúkù nǹkan míì tẹ́yìn fẹ́ ká sọ lórí ètò yìí. 07032463347. Èmi ọmọ yín Àbákẹ́ Àbẹ̀ ni mo ṣe tán, mo gbéra, mo ń lọ ilé tóbi ilé ọkọ tó fẹ́ ńlá yanu. Ó di lábọ̀ ká fayọ̀ àti ìdùnnú pàdé tó bá tún di lọ́jọ́ 8.